La fẹ́ máa gbọ́ o, QH TV la fẹ́ máa wò, ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV la fẹ́ máa wò. Ó ti yá. Ìpolówó ọjà láyé wá sí QH tẹlifíṣàn wa. Káfíntì wa gbé tí yín lárugẹ. QH TV lágbádẹ fún ẹ.
QH TV, Accra and beyond.
Bó ṣe jẹ́ òun náà la tún ti gbédé wá báyìí. Ní kété tá a gbọ́ pé nǹkan kan ṣẹlẹ̀ nílùú Òṣogbo ní Yídì, la bá rò pé ọmọ yẹ ká fún àwọn èèyàn wa lọ́rọ̀ ìgbọ́. Ẹ̀yin èèyàn wa, bó o ní amàmàkú bí gbogbo ẹ̀ ṣe ń lọ lápá ọ̀dọ̀ yín o, ṣé àlàáfíà lẹ wà? Ǹjẹ́ ká máa kí pé gbogbo ẹbí àtàrà yín ńkọ́? Ká máa kí pé gbogbo àwọn èèyàn tí ó nífẹ̀ẹ́ yín àtàwọn tẹ́yìn náà nífẹ̀ẹ́, Ọlọ́run ò ní dàrin yín rú o. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ nílùú Òṣogbo níbi tí wọ́n sọ pé wàhálà kan ṣẹlẹ̀ níbi tí wọ́n ti lọ kírun. Wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè ó bínú kúrò níbi tó ti ń kírun. Gómìnà Adémọ́lá Adélékè àti Sẹ́nitọ́ Bashir, wọ́n láwọn kankan bẹ tó ṣe bí wàhálà, tó ṣe bí ìjà láàrin wọn. Kí ló ṣẹlẹ̀? Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe ṣẹlẹ̀? Ẹ tún káàbọ̀ sí ilé agodo QH Radio Studio tá a wà ní Accra ní orílẹ̀-èdè Ghana. Apá abilawa níbi tá a ti mú gbogbo ètò yẹn wá fún yín lẹ́yọ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin olólùfẹ́ wa, ẹ jẹ́ farabalẹ̀ náà ń bẹ̀ lẹ́yọ̀kọ̀ọ̀kan fún yín náà kẹ́ ẹ lè gbọ́ bó ṣe ṣẹlẹ̀ gangan, tó rọ́pọ̀lọpọ̀ èèyàn ló ń pè mí pé Quadri Hamzat, ẹ̀jọ̀ o, a gbọ́ pé wàhálà kan ṣẹlẹ̀ báyìí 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 láàrin gómìnà Adémọ́lá Adélékè àti Sẹ́nitọ́ Bashir níbi tí wọ́n ti jọ lọ kírun. Kódà gan, bá a ṣe gbọ́ ni pé wọ́n ní gómìnà Adémọ́lá Adélékè gan bínú kúrò níbi ẹ ti ń kírun ni. Ẹ jẹ́ kí n kà á sí létí bó ṣe jáde. Wọ́n ní ohun tá a mọ̀ nípa ìjà tó wáyé láàrin Adémọ́lá Adélékè àti Sẹ́nitọ́ Bashir níbi ìrun tí wọ́n lọ kí nílùú Òṣogbo rèé. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ gómìnà Jackson Adémọ́lá Adélékè ti ìpínlẹ̀ Ọ̀ṣun ni ó bínú kúrò ní ibùdó ibi tí wọ́n ti ń kírun o, tó sì pa á láṣẹ pé kí gbogbo wọn kàn gbé àgádágodo sí ẹnu ọ̀nà ìdì náà. Ìròyìn tó tẹ iléeṣẹ́ BBC News Yorùbá létí ni pé ìjà ńlá bẹ́ sílẹ̀ níbi tí àwọn èèyàn ti fẹ́ kírun náà lẹ́yìn tí sẹ́nítọ̀ àná nípínlẹ̀ Ọ̀ṣun, Sẹ́nítọ̀ Ajíbọ́lá Bashir, tó kọ̀ láti kúrò ní ààyè eléyìí tí wọ́n fi sílẹ̀ fún Adeleke láti jókòó lẹ́gbẹ̀ẹ́ Àtáọ̀jà nílùú Òṣogbo. Ìròyìn sọ pé Ọba Jimoh Ọlánìpẹ̀kun Oyètúnjí àti aṣíwájú ilẹ̀ Òṣogbo, Olóyè Túndé Badmus. Akọ̀ròyìn tó wà níbẹ̀ ó ní aṣíwájú ti ilẹ̀ Òṣogbo, Olóyè Túndé Badmus, Sẹ́nitọ̀ Ajíbọ́lá Bashir àtàwọn èèyàn jàǹkànjàǹkàn míì ló ti kọ́kọ́ dé sí ibùdó ibi tí wọ́n ti fẹ́ kírun náà láti kírun. Sẹ́nitọ̀ Bashir wá jókòó sí iwájú, ṣùgbọ́n àwọn ẹ̀ṣọ́ aláàbò gómìnà sọ pé ààyè tó wà ló jẹ́ ti gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, wípé kó má jókòó síbẹ̀ rárá o, kó yá dìde kó bẹ́ẹ̀ nísìn nísìn pé à ń sọ fún un. Gẹ́gẹ́ bí akọ̀ròyìn wa bó ṣe sọ, kété tí gómìnà Adémọ́lá Adélékè dé sí Ìdì ni olóyè Badmus ló dìde kúrò láàyè rẹ̀ láti lọ kí gómìnà káàbọ̀ sí Ìdì. Gómìnà Jackson Adémọ́lá Adélékè ó ṣàkíyèsí pé ọ̀kan lára àwọn agbófinró ń bá Sẹ́nitọ́ Bashir sọ̀rọ̀ wípé kó kúrò ní ààyè iwájú tí àwọn èèyàn kan kò jẹ́ kí ọmọ ìlú, àwọn èèyàn kan tó jẹ́ ọmọ ìlú tí wọ́n sì yarí pé ọ̀kan lára àwọn èèyàn pàtàkì òun náà ni Ajíbọ́lá Bashir náà jẹ́ nípínlẹ̀ Ọ̀ṣun o. Ọ̀rọ̀ náà ló sọ pé ó fagbọ́n mi sí omi òtó.
Tí gómìnà Adémọ́lá Adélékè sì fi tó fi ìdí sílẹ̀, tó sì gba ibẹ̀ lọ sí ilé rẹ̀. Ẹ wá gbọ́, ìròyìn tẹ̀síwájú pé akitiyan àwọn ọlọ́pàá láti gbé Sẹ́nitọ́ Ajíbọ́lá Bashir ní ó já sí pàbó, nítorí bí aṣíwájú ilẹ̀ Òṣogbo Alhaji Túndé Badmus kò ṣe fi ààyè gba àwọn ọlọ́pàá láti lè gbé Ajíbọ́lá Bashir. Ṣáájú ni Bashiru Ajíbọ́lá ní àánú àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ó ń ṣe òun o bí wọ́n ṣe fààyè gba aláwàdà lásánlàsàn. Ìyẹn ni pé gómìnà Adémọ́lá Adélékè òun ni Bashiru ń bá wípé ó ní àánú àwọn ará ìpínlẹ̀ Ọ̀ṣun ṣe òun bí wọ́n ṣe fààyè gba àwọn aláwàdà láti máa ṣe ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yìn yẹn wá, ẹ rí i pé ìròyìn pọ̀, ọ̀rọ̀ yẹn bó ṣe ṣẹlẹ̀, bó ṣe ń gbóná ní yàjóyàjó, bó ṣe ń gbóná ní rẹpẹtẹ. Mo ní ha, ọ̀rọ̀ yìí ó kọjá nǹkan tí mo gbọ́ adágbọ́, àfi kí n fi ta ká sì láǹfààní láti jẹ́ kí ẹ̀yin èèyàn ó mọ̀. Ọ̀rọ̀ míì tún rèé lélẹ́yìí tó jẹ́ pé ó jẹ mọ́ ọ̀rọ̀ míì tún rèé tó jẹ́ pé a tún gbọ́dọ̀ fi tó yín létí. Ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá náà mà tún sọ̀rọ̀. Ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, bàbá náà sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ wo ni wọ́n sọ? Ọ̀rọ̀ ńlá ni. Ṣíṣe ààrẹ Nàìjíríà ó ní ìpèníjà ńlá tí mo kojú jùlọ. Ààrẹ Muhammadu Buhari tó jẹ́ ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, òun ló ti sọ̀rọ̀ pé látijọ́ tóun ti délé ayé o, ó ní ìṣòro tí òun kojú eléyìí tó le jù òun ni ṣíṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, níbi tí àkọlé ìròyìn náà ti sọ pé ṣíṣe ààrẹ Nàìjíríà ní ìpèníjà ńlá tí mo kojú jùlọ nílé ayé mi. Buhari ló sọ bẹ́ẹ̀. Ẹni tó jẹ́ ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari, òun ló ti sọ̀rọ̀ o. Òun ló sọ̀rọ̀. Ààrẹ àná ní orílẹ̀-èdè Nàìjíríà, Muhammadu Buhari, ó ti júwe ṣíṣe ààrẹ Nàìjíríà gẹ́gẹ́ bí ìpèníjà ńlá nínú ìgbé ayé òun. Buhari sọ èyí nínú ọ̀rọ̀ ìkíni kú ọdún tó fi ránṣẹ́ sí àwọn ọmọ Nàìjíríà. Àtẹ̀jáde kan eléyìí tí Malam Garba Shehu fi síta lórúkọ Buhari, ó rọ àwọn ọmọ Nàìjíríà o láti gbárùkù ti Tinubu kó lè ṣe àṣeyọrí. Ó ní ṣíṣe àṣeyọrí Tinubu yìí òun náà ni nǹkan tí a fẹ́. Ó ní ṣíṣe olórí orílẹ̀-èdè Nàìjíríà ó jẹ́ nǹkan tó jẹ́ pé ó le díẹ̀, tó sì jẹ́ pé jíjẹ olórí ó gba kí èèyàn ní ìfarajìn kó sì rí àtìlẹ́yìn àwọn èèyàn rẹ̀. Lẹ́yìn náà ló kí àwọn mùsùlùmí kú ayẹyẹ ọdún iléyá, tó sì tún gbà á ní àdúrà pé ayọ̀ ni gbogbo àwọn tó lọ sí Mẹ́kà máa fi padà wálé. Àwọn ọ̀rọ̀ yìí ló ń wáyé lẹ́yìn tí Buhari fi ohùn kan léde pé ká ní òun yọ ìrànwọ́ orí epo bẹntiróòlù ni, ó ṣeé ṣe kí Tinubu kó má wọlé gẹ́gẹ́ bí ààrẹ Nàìjíríà. Ẹ ó rántí wípé ní ọjọ́ 29 ni Buhari gbé ìjọba Nàìjíríà kalẹ̀ fún ààrẹ Tinubu tí ìlú dìbò yàn nínú ètò ìdìbò ọjọ́ 25 oṣù kejì ọdún 2023. Ẹ̀yin èèyàn, ìròyìn pọ̀ lóríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀ tó jẹ́ pé ó yẹ ká tó kà fún yín, àmọ́ a máa tún ṣe kí ni, a tún sún sí ẹ̀gbẹ́ kejì. Ṣé ẹ mọ̀ pé ìròyìn pọ̀ gan? Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo ẹ̀ bó ṣe ń lọ náà ni à ń gbìyànjú láti máa tẹ̀lé, tá a sì ti promise yín pé ní kété tá a bá ti ń náwó gan báyìí, òun náà láàmú mo wá fún yín. Ẹ ṣé gan ni o, gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa. Ẹ̀ ajẹ́pẹ́kẹ́ tó retí wa ní abala àwọn ìròyìn wa eléyìí tí ọpọ́n tó sókàn. Á tún máa pàdé láyọ̀ àti ní àlàáfíà. Quadri Hamzat òun náà ló kọ mi. Ẹ ṣé o.
QH TV la fẹ́ máa gbọ́ o. QH TV la fẹ́ máa wò. Ilé iṣẹ́ tẹlifíṣàn ìgbàlódé o. QH TV la fẹ́ máa wò. QH tẹlifíṣàn dáńgájíá. QH TV la fẹ́ máa wò. Ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún gbà wọ́ bọ̀. QH TV la fẹ́ máa wò. Ìròyìn àsìkò tí ò lẹ́jà ń bá kàn. QH TV la fẹ́ máa wò. Àwọn ètò àwògbádùn lóríṣiríṣi. QH TV la fẹ́ máa wò. Ètò eré ìdárayá kò gbẹ́yìn. QH TV la fẹ́ máa wò. Àwọn orin ìgbàlódé tó ta lẹ́nu. QH TV
QHTV, Accra and beyond.